Ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà o. Ẹ ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti fi lẹ́ṣọ̀ ṣọ́bọ̀ra o. Òun Olúwa lánàá rẹ̀ tó fi ńlá dá wa sí o. Gòyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà o. Ẹ ṣé Jésù tẹ́ fífẹ́ ńlá dá wa sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti fi lẹ́ṣọ̀ ṣọ́bọ̀ra o. Òun Olúwa lánàá rẹ̀ o. Tẹ́ fífẹ́ ńlá dá wa sí o. Ògo yín ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà o. Ẹ ṣé Jésù lórí ọmọ, lórí ilé wa tẹ́ fífẹ́ ńlá dá wa sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú o. Ó ti fi lẹ́ṣọ̀ ṣọ́bọ̀ra o. Òun Olúwa lánàá rẹ̀ o. Tó fífẹ́ ńlá dá wa sí o. Ògo yín ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà o. Jésù ṣe ń fún mi o. Jésù ṣe ń fún mi. Jésù ṣe ń fún mi o. Ìgbà ọpẹ́ ló yẹ ọ́. Jésù ṣe ń fún wa o. Jésù ṣe ń fún mi. Jésù ṣe ń fún wa o. Ìgbà ọpẹ́ ló yẹ ọ́. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù lórí ọmọ wa. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni a bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé wa. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni a bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé mi o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Kí la bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé mi. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o
Jésù.
Kí ni a bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé mi o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o
Ṣé o Jésù.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Kí lẹ bá fi san oore rẹ̀ bó ṣe pọ̀ tó láyé wa. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o
O Jésù.
Bàbá. Torí pé Ọlọ́run yẹn jẹ́ Ọlọ́run nínú ayé wa. Ó ń jẹ́ Ọlọ́run nínú ilé wa. Ó ń jẹ́ Ọlọ́run lórí àwọn ọmọ wa. Ó ń jẹ́ Ọlọ́run nínú ìdílé wa. Bí ọ̀tá ṣe fẹ́ kó rí, kò rí bẹ́ẹ̀ fún wa. Kì í ṣe mímọ̀ ṣe wà. Ẹni tọ́lọ́run bá pamọ́ nìkan ló yọ nínú ewu. Fún ìpamọ́ Ọlọ́run lórí àwọn èso wa, wọ́n á lọ sílé ìwé, wọ́n á tún padà. Àwọn tó tẹ̀ wá nílò ọkọ̀ àbúrò wọn láyọ̀.
Àwọn tó wà lọ́nà jíjìn, tó wà ní ẹ̀bá ń kúrò wọn láyọ̀. Ẹ jẹ́ á lanu kábíyèsí máa dúpẹ́ lọ́wọ́ èyí tó ti wà lọ́dọ̀ wa ńkọ́. Ọlọ́run ló ṣọ́ wọn. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á lanu kábíyèsí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lógo.
Àwọn èso wa, ó yá àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ
Ó ṣe fóore tó ṣe fún mi.
Ọlọ́run májẹ̀mú.
Dúpẹ́,
A dúpẹ́ àyàn lógo lórí àwọn èso wa.
Dúpẹ́, agbègbè
A dúpẹ́ pé kì í ṣe mímọ̀ ṣe wọn. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ̀ ń dáàbò bo àwọn ọmọ yìí lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ jẹ́ á rí ìbànújẹ́ lórí wọn, ẹ jẹ́ á sunkún lórí wọn, ẹ jẹ́ á sọmọ nù, ọmọ sọnù mọ́ wa lọ́wọ́. Títóbi náà àwọn ọ̀run ó ṣe, ìjìnlẹ̀ ìfẹ́ ó ṣe, awí má yẹ̀wò ó ṣe, ọba tó jọba lọ ó ṣe. Ẹ̀yin ṣáà ni Ọlọ́run májẹ̀mú, kò sẹ́ni tó dàbí yín. Títóbi náà àwọn ọ̀run ó ṣeun, Ọlọ́run ọ̀run ó ṣeun, atóbijọba ìyanu ó ṣeun. Ìwọ náà ṣáà ní awí má yẹ̀wò, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ògo ni fún orúkọ yín, ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ mọ ẹni tó ń lo Tecno yìí 3 plus. Kí n lè mọ orúkọ yín. Ẹ́?
Èmi ni mummy Linda ló.
Linda.
Yes, ma.
Àmọ́ rẹ̀ ń pè ẹ́ níjọ́ Friday, ò gbọ́.
Ah, bóyá mo ti kúrò ńbẹ̀.
God bless you, àdúrà gbà o.
Àmín Jésù.
Ojú ò ní tì ẹ́ o. Àánú Ọlọ́run á fọhùn nínú ayé ẹ o.
Àmín.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, kí ni bá fi san oore rẹ̀ o, ó ṣe pọ̀ tó láyé mi o, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá. Amen. Ẹ jẹ́ á tún lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run pé Olúwa, mo wá yín wá torí àwọn ọmọ mi ní òní. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa ẹ dáríjì mí. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù.
Orúkọ
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo wá ẹ wá lónìí o torí àwọn ọmọ mi o, Ọlọ́run ìyanu, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín. Olúwa ẹ dáríjì mí o, Olúwa ẹ dáríjì mí, Olúwa ẹ dáríjì mí, Olúwa ẹ dáríjì mí, Olúwa ẹ wẹ̀ mí tọkàntara, Olúwa ẹ wẹ̀ mí tọkàntara, Olúwa ẹ wẹ̀ ọmọ mi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run gbogbo bí àìgbọ́ràn àwọn ọmọ wa ní, gbogbo ìfẹ́ inú wọn ní, àìsìn Ọlọ́run bóyá yẹ kán ṣe sìn tó ní, kọ́lọ́run kó ṣe kí ni, kó ṣàánú fún wọn, kó ṣàánú fún wa náà, kó dáríjì wá. Ọmọ mìíràn tó bá sọ pé ṣe léyìí ló já ká lọ sí ṣọ́ọ̀ṣì, jẹ́ kó lọ ka Báíbù, á ní Ọlọ́run lè tó yẹn. Ẹ jẹ́ á sọ fún Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀, ṣàánú fún àwọn ọmọ mi. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní gbogbo ibi tí wọ́n ti mẹ́yàn Ọlọ́run bínú. Olúwa ẹ ṣàánú fún wọn. Jẹ́ káàánú rẹ kó fọhùn nínú ayé wọn. Jẹ́ káàánú rẹ kó fọhùn nínú ayé àwọn ọmọ wa. Jẹ́ káàánú rẹ kó fọhùn. Màkàórí kẹsí nítorí kẹṣí màkàórí kẹsí nítorí kẹṣí mà. Ọlọ́run àánú, Olúwa ẹ fàánú rẹ fọhùn. Jẹ́ káàánú rẹ kó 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 fọhùn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Ṣé bí bá ṣe ń kọ́ àwọn ọmọ ẹ síwájú Ọlọ́run every week? Iṣẹ́ ńlá ni o. Ọlọ́run dẹ̀ ń rí inú wa. Ó ń rí ọkàn wa pé ọkàn kan náà la fi ń ṣe kí ni o, la fi ń wá síwájú òun Ọlọ́run. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run ní wákàtí pé Olúwa, mo fẹ́ rí yín nínú ayé, mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Olúwa tí ó gbà wọ́n lọ́sẹ̀ yìí. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Olúwa tí ó gbà àwọn ọmọ mi. Mo kó àwọn ọmọ mi wá síwájú yín ní ọ̀sẹ̀ tuntun. Olúwa bá mi nínú ìwọlé wọn, nínú ìjáde ní, nínú gbogbo ọ̀nà wọn. Olúwa tí ó gbà àwọn ọmọ mi, bá mi máa tọ́ṣìṣẹ́ wọn. Mi ò ní agbára kan ju ẹ̀yin nìkan lọ. Olúwa bá mi máa tọ́ṣìṣẹ́ wọn. Ṣé ní bá ṣe ń kọ́ wọn lé Ọlọ́run lọ́wọ́ yẹn, Ọlọ́run yẹn ń ṣe kí ni o, ó ń ṣiṣẹ́ agbára nínú ayé wọn. Olúwa bá máa tọ́ṣìṣẹ́ àwọn ọmọ mi. Mi ò ní pàtàgbára kan tí mo lè fi ṣọ́ wọn lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn agbára yín nìkan. Olúwa bá mi máa tọ́ àwọn ọmọ mi, bá máa fi agbára tọ́ṣìṣẹ́ wọn. Jẹ́ kí agbára yín máa ṣe àmọ̀nà wọn nínú ìwọlé, nínú ìjáde, àtàwọn tó wà ní ọ̀dọ̀ mi, àtàwọn tó wà lọ́nà jíjìn. Olúwa bá mi fi agbára rẹ máa ṣe olùṣọ́ fún wọn.
Kí ọwọ́ ayé má ṣe ká wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn ọmọ wa lé lọ́wọ́. Àwọn tó wà lọ́nà jíjìn, tó wà nítòsí ni. Ọlọ́run alágbára, ó lè máa ṣe olùṣọ́ fún wọn. Ọlọ́run aláàbò nílẹ̀ Góṣẹ́nì, ó lè máa dáàbò bò wọ́n. Ọba tí ń jẹ́ èmi ni ní ilẹ̀ tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa dá àwọn ọmọ wa. Mísíríkà orí kẹsìmà ní gbogbo ọjọ́ ayé wọn, Olúwa ṣe olùṣọ́ fún wọn. Ọlọ́run májẹ̀mú, Olúwa máa tọ́ àwọn ọmọ wa, máa tọ́ ṣiṣẹ́ wọn. Mìkáórí kẹsí nítorí kẹsímà, káórí kẹsí nítorí kẹsímà, ìsíríkà orí kẹsí nítorí kẹsímà, àlẹ́ lòmíràn lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run. Olúwa máa darí àwọn ọmọ yìí, Olúwa máa darí wọn, Olúwa máa ṣe olùṣọ́ fún wọn. Olúwa máa tọ́ ṣiṣẹ́ wọn ní gbogbo ìrìn àjò ayé wọn, Olúwa máa tọ́ wọn. Nínú ìrìn àjò ọmọ wa, Olúwa máa tọ́ wọn. Nínú ìrìn àjò ọmọ wa, Olúwa máa tọ́ wọn. Nínú ìrìn àjò ọmọ wa, Olúwa máa tọ́ wọn. Nínú ìrìn àjò ọmọ mi àtọmọ kọ́ máa ya ọmọ ètò wà nítòsí, ètò wà lọ́nà jíjìn rere, mi ò ní pàtàkì agbára kankan. Tó náà mo ṣe gbé wọn tọ̀ yín wá, Olúwa bá mi máa tọ́ wọn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta, tí ogun ayé ò lè fọ́kàn wọn, tí ọwọ́ kò lè ká wọn. Ẹ̀jẹ̀ Jésù tí ń dá ogun padà sọ́dọ̀ ológun, ẹ jẹ́ máa túlé wọn lórí. Ẹ̀jẹ̀ ń ṣiṣẹ́ agbára, ó ń ṣe ìwòsàn, ó ń ṣe ìdáǹdè, ó ń ṣe ìṣẹ́gun, ó ń ṣe ààbò, ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn lórí àwọn èso mi, lórí ọmọ kan máa yá mọ́ ní. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù tó ní ṣe kòńgẹ́ bí síbi ò ní ṣe kòńgẹ́ wọn. Ṣé bá ṣe ń béèrè fún ààbò yẹn every week, ààbò yẹn ń dájú lórí wọn. Ẹ yá sọ fún Ọlọ́run, Olúwa tú ẹ̀jẹ̀ rẹ lé wọn lórí, kí ipá àti ètò òkùnkùn má ṣe ká ọmọ mi. Kò sí ọmọ tí èèyàn lè máa tú ẹ̀jẹ̀ lé lórí all the time. Èèyàn ń rí ìbànújẹ́ lórí wọn, ibi máa ń ré kọjá lórí wọn ni, àìsàn máa ń ré kọjá ni, ikú máa ń ré kọjá, ibi máa ń ré kọjá. Ẹ jẹ́ tú ẹ̀jẹ̀ lé wọn lórí. Ẹ̀jẹ̀ Jésù iyebíye, ó yá máa ṣàn nínú ayé àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù iyebíye, ó yá máa ṣàn nínú ayé àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù iyebíye máa ṣàn lórí ìṣẹ̀dá àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá jẹ́ kí ó yá máa ṣàn lórí ìṣẹ̀dá àmọ́ mi. Màkàórí kẹsàn-án kẹsímà. Ìsírí kàórí kẹsàrí kàórí kẹsàn-án kẹsímà. Màkúrí kẹsàrí kàórí kẹsàn-án kẹsímà. Kàórí kẹsàntà kórí kẹsímà. Ẹ̀jẹ̀ àbò, ẹ̀jẹ̀ àbò, ẹ̀jẹ̀ àbò, ó yá máa ṣàn lórí ìṣẹ̀dá àmọ́ yìí. Màkúrí kẹsímà, ẹ béèrè fún ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ àbò má fọkàn mọ́ ní ṣe, Olúwa máa ṣàn nínú ayé àmọ́ mi. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn nínú ìwọlé wọn, nínú ìjẹ ẹ̀ṣẹ̀, nínú ìjáde wọn. Ó yá ẹ̀jẹ̀ àbò, ó yá máa ṣàn nínú ayé wọn. Lójú ohun lójú àlá wọn, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Olúwa, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ayé ò ní fọmọ dààmú mi, ó yá máa ṣàn lórí àwọn mi, ó yá ẹ gbàdúrà yẹn. Ẹ̀jẹ̀ Jésù, ayé ò ní fọmọ dààmú mi, ó yá máa ṣàn lórí àwọn mi. Màkàórí kẹsàn-án kẹsímà, káórí kẹsàn-án kórí kẹsímà, ìsírí kàórí kẹsímà, ẹ gbàdúrà yẹn mọ́mì dádì. Ẹ̀jẹ̀ Jésù tó fa ibi ò lè bà. Ẹ̀jẹ̀ Jésù tó wọ́gun ò lè fọ́kàn. Ẹ̀jẹ̀ Jésù tí ẹgún ìdílé ìyá ìdílé bàbá ò lè lágbára lórí àmọ́ mi, ó yá máa ṣàn lórí wọn. Mọ́mì dádì brọ́dà, ẹ gbàdúrà yẹn. Àwọn ọmọ wa ni ayọ̀ wa, àwọn ọmọ ní ọjọ́ iwájú wa, àwọn ọmọ wa ní ọjọ́ alẹ́ wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò lórí wọn. Bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ayé ò ní gbọmọ lọ́wọ́ wa in the name of Jesus Christ. Ayọ̀ wa tó ń bẹ lórí àwọn ọmọ wa kò ní dìbànújẹ́ in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ á máa tú ẹ̀jẹ̀ yẹn sílé wọn lórí. Ẹ̀jẹ̀ ìràpadà ní, ẹ̀jẹ̀ ìwòsàn ní, ẹ̀jẹ̀ ìdáǹdè ní, ẹ̀jẹ̀ ìṣẹ́gun ní, ẹ̀jẹ̀ máfọkàn ní ṣe ní. Agbára ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù, kò sí agbára nù rí. Ẹ jẹ́ á máa tú lé wọn lórí. Olúwa, gbogbo àwọn èso tẹ́ fi fún mi àtọmọmọ kọ́ máa yá mọ́ ní, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ìṣẹ̀dá wọn. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú oorun, lójú àlá wọn. Ètò wà nítòsí mi, tó wà lọ́nà jíjìn rere ni, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ ààbò tí ṣẹ̀dá yóò ní gbàbọ̀dè kó máa ṣàn lórí ayé yín. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ayọ̀ ọjọ́ alẹ́ mi tó ní fi dìbànújẹ́, ó yẹ máa ṣàn lórí àwọn èso mi. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀jẹ̀ ààbò ó yẹ máa ṣàn lórí wọn.
Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Lójú olójàlá, ó yá máa mu ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣalábò yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Tí ẹ̀jẹ̀ Jésù bá ń ṣalábò àwọn ọmọ wa, ṣe wọn pé àwọn èèyàn wọn ò ní síléyà, wọn ò ní ṣọkọfẹ́, wọn ò ní ṣayafẹ́. Ẹ̀jẹ̀ yá máa tó ṣiṣẹ́ wọn. Agbára Jésù tó ṣe, agbára tí ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù tó ṣe agbára nù rí. Ẹ̀jẹ̀ á máa fún wọn mu. Ẹ̀yin èso mi, mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo rí sínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo fi ẹ̀jẹ̀ Jésù yí yín ká. Ẹ̀jẹ̀ ìṣẹ́gun kó yí yín ká. Ẹ̀jẹ̀ Jésù torí yóò ní fi gbàbọ̀dé ikú, tó ní fi gbàbọ̀dé àìsàn, tó ní fi gbàbọ̀dé ibi, ó yá máa ṣàn lórí gbogbo àwọn ìṣẹ̀dá ọmọ mi, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ní. Ẹ̀jẹ̀ Jésù síbi òní tí ibi òní sá fún yín, tí ibi máa máa sá fún yín. Ẹ̀jẹ̀ Jésù bí máa máa sá fún yín. Ẹ̀jẹ̀ Jésù rí òní fi sá fún yín. Ó yá kó máa ṣàn nínú ayé yín. Ẹ̀jẹ̀ Jésù tí bí òní fi sá fún yín, tí rẹ bá máa wá yín rí lọ́sàn-án àti lóru, kó máa ṣàn nínú ayé yín. Isirika orika santa korika barika santa orika shima murika sarika orika santa korika shima kaurika santa korika shima. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn, ó yá máa ṣàn lórí àwọn ọmọ wa, lórí ọmọ orí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní. Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ ààbò tá ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn, ó yá máa ṣàn. Màkàóríkà suntoríkà ṣímà káóríkà suntoríkà ṣímà. Ẹ̀jẹ̀ Jésù ooo, ẹ̀jẹ̀ Jésù ni mo pè ọ́. Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀, iná mi mọ́ gbé wa ró o. Iná mi mọ́ gbé wa ró o. Fomi ara rẹ wẹ̀ wá o. Jẹ́ kógun ayé wa di tẹ́ mọ́lẹ̀, káyín bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn nínú ayé wa, nínú ilé wa. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Mísíríkà oríkà sùntúríkà ṣìmà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tó wá béèrè fún agbára Ọlọ́run àlàyé. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, rọ̀jò iná agbára rẹ lé àwọn ọmọ mi lórí. Fi iná agbára yí àwọn ọmọ mi ká. Jẹ́ kí iná rẹ kó máa jò nínú ayé àwọn ọmọ mi ní 24 24/7. Iná agbára, iná agbára tí èèrà ò lè rà wọ́n, Olúwa, jẹ́ ó máa jò nínú ayé àwọn ọmọ mi. Ọmọ kan máa yá ọmọ ní, ó lè jẹ́ ó máa jò lórí ògo wọn, lórí ayé wọn. Iná agbára tí èèrà ò lè ra ọmọ mi, tí èèrà ò lè ra ọjọ́ alẹ́ mi, ó yá máa jò nínú ayé wọn. Iná agbára Ọlọ́run, ó yá máa jò nínú ayé ọmọ mi. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Iná agbára Ọlọ́run àlàyé, iná agbára Ọlọ́run àlàyé, iná agbára Ọlọ́run àlàyé, mo pè é sọ̀kalẹ̀ sórí ìṣẹ̀dá àmọ́ mi lọ́wọ́lọ́ba. Ó yá máa jò nínú ayé wọn. Àtọmọ àtọkọ máa ya ọmọ ni, ó yá máa jò. Iná agbára tí ìrà yóò lè ra ọmọ mi, iná agbára tó wá yóò lè ká wọn, iná agbára tó wọ́n kù kò lè ká wọn. Ó yá máa jò nínú ayé àmọ́ mi. Ó yá máa jò, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò nínú ayé wọn, nínú ara wọn, nínú ẹ̀jẹ̀ wọn, nínú ìfun wọn ní. Iná agbára Ọlọ́run àlà, ó yá máa jò nínú ayé àmọ́ mi. Ó yá máa jò nínú ayé ọmọ ọkọ máa yá mọ̀. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ PLN yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun, mo rọ̀jò iná agbára lé wọn lórí. Iná agbára Ọlọ́run àlà, iná agbára Ọlọ́run àlà, iná agbára Ọlọ́run àlà, ó yá sọ̀kalẹ̀. Ó yá máa jò nínú ayé àmọ́ wa. Ó yá máa jò, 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 máa jò. Iná agbára má fọkàn oníṣe, iná agbára má rí mi fín, iná agbára má ṣe níwọ̀sí. Ó yá sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ wa. Ó yá máa jò ní 24 hours, 24/7. Makauri kasima kauri kasanta kori kashima kauri kasanta kori kashima isiri kauri kasanta kori kashima kauri kasanta kori kamarika sunturi kashima muri kasari kauri kasari kauri kasunturi kashima isiri kauri kasanta kori kamarika sunturi kashima isiri kauri kasima. Iná agbára ọlọ́ọ̀la, ó yá máa jò lórí gbogbo àwọn ọmọ tó wà lórí prayer line yìí, tí ẹnikẹ́ni nínú wọn tí ọwọ́ ayé ò lè fọwọ́ kàn wọ́n, tí ayé ò lè fọwọ́ kàn ògo wọn. Olúwa máa jò nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa, amen. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin ọmọ tó ń bẹ lórí òkè yìí, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ìṣẹ̀dá yín. Láti àmọ́ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ wa ní ọkọ máa ya mọ́ ní àwọn tó wà náà jẹ́ ọ̀tọ̀ wà lókè òkun, ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa ṣàn lórí ìṣẹ̀dá yín, kó máa ṣàn nínú ayé yín.
Kẹ́ má ṣe ṣe kòǹgẹ́ ibi kíbi kó má ṣe ṣe kòǹgẹ́ yín. Ẹ wọlé, ẹ jẹ́ wọlé, ẹ wọlé, ẹ jáde mọ́ kó má ṣe jẹ́ tí ẹ jáde, ẹ wọlé kó má ṣe jẹ́ tí yín. Kẹ́ má ṣe di àtìmọ́lé fún òkùnkùn in the name of Jesus Christ. Káyé kó má ṣe rí yín mú. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ìṣẹ̀dá yín, lórí ìṣeré yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn. Ayé ò ní dá yín jókòó. Ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ máa lọ, kẹ́ lọ ṣe rere. Látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, orí ọmọ ẹnìkọ̀ọ̀kan wá kó lọ ṣe rere. Àwọn òbí bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, iná ọmọ níjó wa o. In the mighty name of Jesus, mo pa á láṣẹ ni. Àní sọmọ nù, ọmọ ní sọnù mọ́ á lọ́wọ́ in the name of Jesus Christ. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù nípa bí àpáta kó máa ṣàn lórí àwọn ọmọ wa, kó máa ṣàn lórí ògo wọn, kó máa ṣàn lórí ọjọ́ alẹ́ wọn. Ẹ̀jẹ̀ má fọkàn ọmọ mi ṣe kó máa ṣàn lórí ìṣeré wọn, kó máa ṣàn lọ́jọ́ alẹ́ wọn. Ayé ò ní rí wọn mú, òkùnkùn dẹ̀ ní rí wọn mú. Ó ti rí bẹ́ẹ̀ fún wọn. Bá ṣe ń wọnú oṣù tuntun lọ, ẹ̀yin ọmọ, ẹ máa wọ ọbẹ̀ tógótógó. Ẹ máa dòmìnira kúrò lọ́wọ́ ogun ayé. Ẹ máa lọ kẹ́ lọ ṣe rere. Ẹ̀yin èso inú wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ kẹ́ lọ ṣe rere, kẹ́ rí àánú gbà gbogbo ọ̀nà. Ọmọ ayọ̀ lẹ máa jẹ́ fún wa in the name of Jesus Christ. Nílé ìwé yín báyìí, ẹ máa ṣàṣeyọrí in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí fún gbogbo àwọn èso wa o. Lórúkọ tí bàbá ìrètí sinẹ́dẹ̀ ìwà ìnẹ̀dẹ̀ eré tí mò ń tún fún èèyàn èso wa, ó máa rí bẹ́ẹ̀ fún yín lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, a fi gbàdúrà fún ọmọ yìí. Ẹ já wo Proverbs 23:11 to 14. Ẹni tó bá kó bá mi kà. Ìwé Òwe 23:11 to 14. Proverbs 23:11 to 14. Ẹni tó bá rí kó bá mi kà. A fẹ́ lu ọ̀rọ̀ bíi méjì kan bẹ́ẹ̀ ká fi gbàdúrà fún àmọ́ yìí. Ẹni tó bá rí kó yọ rẹ̀ kúrò nínú mute. Proverbs 23:11 to 14. Praise God. Our Lord is good all the time. Ibẹ̀ ẹ sọ fún wa wípé ó nítorí pé olùràpadà wọn lágbára. Nítorí pé olùràpadà wa lágbára. Ọlọ́run yẹn ní agbára láti ra àwọn wa padà kúrò lọ́wọ́ agbára tó fẹ́ dí ìwà láàyè ọlọ́lọ́ nínú ayé wọn. Ọlọ́run yẹn ṣetán láti ra ọmọ padà lọ́wọ́ alágbára tó fẹ́ dúró síwájú ìṣeré wọn. Ọlọ́run yẹn lágbára láti rà á padà kúrò lọ́wọ́ gbogbo agbára tó ṣe kí ni o, tó wà ní ọ̀nà wọn. Àwọn ohun tí ojúṣe nǹkan tá a fẹ́ gbàdúrà lé lórí ní wákàtí ni pé ojúṣe Ọlọ́run àti ojúṣe òbí. Àwọn òbí ní ojúṣe tiwa níbí, bẹ́ẹ̀ náà Ọlọ́run dẹ̀ ní ojúṣe tiẹ̀ láti ké pe Ọlọ́run láti ṣe nínú ayé wọn. Ojúṣe Ọlọ́run ní pé òun fẹ́ ra ọmọ padà kúrò lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá. Ojúṣe Ọlọ́run nìyẹn. Ojúṣe Ọlọ́run ni pé kò ní jẹ́ kí èèrà kó ṣe kí ni kó ra ọmọ wa bàbá ṣe ń ké pè é lọ́sàn-án àti lóru lórí wọn. Ojúṣe Ọlọ́run ni pé kò ní jẹ́ kí ọ̀tá kankan kó fọkọ̀ ìṣeré wọn, kó fọkọ̀ ògo wọn, ògo wọn tó bá mú wá sílẹ̀ ayé yìí. Ojúṣe Ọlọ́run ni pé ká máa ké pe Ọlọ́run kọ́lọ́run kó bá a dáàbò bò wọ́n, wọ́n wọ́ ayé má ṣe ká wọn. Ẹgbẹ́ nǹkan tọ́lọ́run ti sọ, ó ní òun yóò gba ìjà wọn àwọn tirẹ̀. Àyìn pé Ọlọ́run ṣetán láti gbèjà ọmọ wa jà, ẹnikẹ́ni tó ń kó lè fẹ́ dúró síwájú wọn tàbí síṣeré wọn. Ọlọ́run ṣetán láti gbèjà wọn jà, láti ṣe kí ni o, láti dojúkọ àwọn ọ̀tá ayé àwọn ọmọ wa. Ojúṣe Ọlọ́run nìyẹn. Àwa ni ká sọ fún Ọlọ́run pé Olúwa, ojúṣe Ọlọ́run ni pé Ọlọ́run mọ ibi tó tà á jẹ́ iwájú wọn dúró sí. Ojúṣe Ọlọ́run dẹ̀ ní láti lọ síbẹ̀ láti ṣe kí ni o, láti dojúkọ ọgbọ̀ta tó fẹ́ dí àwọn ọmọ wa lọ́wọ́ láti lọ síbi kí ni o, láti lọ síbi gíga. Ojúṣe Ọlọ́run ni pé ò á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa. Tá a bá jẹ́ ṣe ojúṣe wa, wọn ò ní lè bọ́ sínú kòtò ayé. Ọwọ́ ayé ò ní lè ṣe kí ni o, kò ní lè rí wọn mú. Ojúṣe Ọlọ́run yìí nìyẹn. Ó ní fi àyà sí ẹ̀kọ́. Ojúṣe àwọn òbí ni pé láti fi tẹ́bá wo verse 7, ó ní fi àyà sí ẹ̀kọ́, Àtẹ́tí sí ọ̀rọ̀ ìmọ̀. Ojúṣe Ọlọ́run ni pé kó dáàbò bo àwọn ọmọ yìí, kó máa ṣe kí ni o, kó máa ṣọ́ wọn, kó máa rà wọ́n padà lọ́wọ́ agbára òkùnkùn, kó máa gbèjà wọn jà lọ́sàn àti lóru. Ṣùgbọ́n ojúṣe àwa òbí ni pé ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ àwọn ọmọ yìí. A gbọ́dọ̀ máa kọ́ wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ máa kọ́ wọn nínú iṣẹ́ ilé, a gbọ́dọ̀ kọ́ wọn láti mọ̀ láti ṣe kí ni o, láti mọ̀ nípa iṣẹ́ ilé, a gbọ́dọ̀ kọ́ wọn láti mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kọ́ wọn láti dá kán dá Ọlọ́run mọ̀. Wọ́n gbọ́dọ̀ ní ìmọ̀ ohun gbogbo tó yẹ kán ṣe nínú ilé. Tí wọ́n bá rán wọn lọ sílé ìwé pé kán lọ kẹ́kọ̀ọ́, wọ́n gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ilé. Ọmọbìnrin tó bá ní ẹ̀kọ́ inú ilé, tó bá marry tán, ó máa regret ẹ̀, torí òun ìjà máa ṣẹlẹ̀ láàárín ọkọ àtaya. That is why àwọn òbí a ní ojúṣe láti kọ́ ọmọ láti kékeré. The same thing, ọ̀pọ̀lọpọ̀ á ní ọkùnrin mi ò lè kọ́. Kò sí nǹkan tí ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Ẹni tó bí obìnrin sì á wá nítorí òun ò ní òun adáǹkan máa ṣe gbogbo iṣẹ́ ilé, kò possible. Bá ṣe ń kọ́ àwọn obìnrin níṣẹ́ ilé, a gbọ́dọ̀ kọ́ ọkùnrin náà láti mọ iṣẹ́ ilé. A gbọ́dọ̀ fi kan kẹ̀gbọ́n kan kọ́ má bàa regret ní ọjọ́ iwájú wọn. Ọmọ tó bá ní ẹ̀kọ́ ilé, nígbà tó bá marry, ìdílé ìgbéyàwó ẹ̀ máa ṣe kí ni o, ó máa rọ̀ ọ́ lọ́rùn, kò ní máa kó ẹjọ́ wá lónìí lọ́la. Ohun tó bá fi kọ́ ọmọ wa ló máa wúlò fún wa ní ọjọ́ iwájú. A nílò láti kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé. Bá ṣe rán ọ lọ sílé ìwé, bẹ́ẹ̀ ni ká kọ́ ọmọ ṣe ń ṣe kí ni o, wọ́n ṣe ń ṣe oúnjẹ, wọ́n ṣe ń ṣe oúnjẹ. Ọmọ tó bá ti kọjá 6 years, èèyàn gbọ́dọ̀ máa kọ́ ní ẹ̀kọ́ ilé. Ó bá ti lè kọjá 6 years, láti gbálẹ̀ lèèyàn máa ti bẹ̀rẹ̀ fún, láti fọ abọ́. Ó máa ń pèsè 10 years nínú ilé, òbí nìkan ló máa ṣe. Ẹ jẹ́ ká kọ́ ọmọ wa, torí kí ni o, torí ọjọ́ iwájú, kó lè fún wa ní ìsinmi. Ọ̀rọ̀ yẹn tẹ̀síwájú níbẹ̀. Ó ní má ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lọ́dọ̀ lára ọmọdé. Ẹ má ṣe fa ọwọ́ ìbáwí kúrò sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé tí wọ́n bá fi pàṣán nà án, òun kì yóò ṣe kí ni o, òun kì yóò kú. Kò sọ ọmọ ẹlẹ́mìíràn ní kọ́mọ má ké. Ọmọ tó mọ ọba ké hàn ní gbé kúrò lọ́sítù. A gbọ́dọ̀ sọ pé ọ̀n bọ́mọ wí nílẹ̀ Amẹ́ríkà, tilẹ̀kùn ẹ̀kọ́ bá ọmọ wí tó bá ti ṣẹ̀. Lọ́nà ni kéèyàn bọ́mọ wí. Ọmọ téèyàn bá bá wí, ó máa kéèyàn síta bí ọmọ ọjọ́ 8. Ọmọ 10 years àwọn àlè wa lóyìn máa ṣe oúnjẹ fún. No, ó lè ṣebẹ̀ sílé, ṣùgbọ́n ó ti yẹ kó ti mọ bó ṣe ń ṣe rice, yẹ kó ti mọ bó ṣe ń ṣe indomie, ó yẹ kó mọ bó ṣe ń ṣe kí ni o. Irú ọmọ 10 years tẹ̀sí yẹ, ó ti yẹ kó mọ bó ṣe ń tẹ̀bà. Nípa bẹ́ẹ̀, ìbájọ́kùnrin, ìbájọ́bìnrin, ẹ rí pé ó máa fún ìyá ẹ ní ìsinmi ní ọjọ́ iwájú. Ẹ já kọ́ ọmọ wa kó lè fún wa ní kíní o, kó lè fún wa ní ìsinmi. Táìpé tó bá dé ilé ọkọ, wọn ò ní máa rán iṣẹ́ padà sí wa ńlé, pé táìpé ìyá ẹ̀ bá kọ́ ẹ, ò ní rí báyìí. A lè ní okun àtagbára láti ṣiṣẹ́ ilé, ṣùgbọ́n ọmọ wà láti ràn án lọ́wọ́ ní àkókò yìí. Ọmọ téèyàn lè ṣe làálàá lórí ẹ̀ pé kí n máa dáṣe lè ṣe tọ̀hún, ọmọ tó wà ní ọmọ ọjọ́ títí pé títí ti di ṣe 5 years, after 5 years pàápàá, ó yẹ kó ti máa mọ díẹ̀díẹ̀ ṣe lé. Òun mo ṣe máa ń sọ fún wa lórí pẹ́ẹ́lẹ̀ àtàjẹ́ girama tó bá fọmọ tiwa, ẹ bá ṣe kọ́ àwọn ìyá wọn àti bàbá wọn ní ká ṣe kọ́ wọn. Ẹ má nítorí pé ó jẹ́ ọmọ Amẹ́ríkà kan, ò gbọ́dọ̀ kọ́ wọn. Bá a ṣe nísinmi lórí òbí wọn, ẹ jẹ́ káwọn òbí wọn náà kọ́ nísinmi lórí wọn. Wọn fi ọmọ ò gbọ́dọ̀ ṣe nǹkan tó dáa ká máa fi ẹgbẹ́ ká máa fi máa ṣe. Ó ní nà án, kì yóò ṣe kí ni o, kì yóò kú. Ìwọ fi pàṣán nà án, ìwọ ò gba ọkàn rẹ̀ là kúrò nínú kí ni o, nínú ipò òkú. A máa gba ọkàn kúrò nínú ipò òkú. Ọlọ́run ní ojúṣe tiẹ̀ láti ṣe, ṣùgbọ́n àwọn òbí náà ní ojúṣe láti ṣe lórí àwọn ọmọ wa. Ọlọ́run ṣetán láti gba ọmọ wa kúrò lọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n àwọn náà ní ojúṣe láti kọ́ wọn láti lè dá jẹ́ kán dá Ọlọ́run mọ̀. Ọmọ téèyàn bá kọ́, ó máa ń fúnyàn ní ìsinmi. Ọmọ téèyàn bá kọ́, ó máa ń gba, ó máa ń jẹ́ kí ọkọ òbí kó ṣe kí ni o, kó ní ayọ̀. Ìsìnkú náà ló wà nínú ìwé Òwe 22:23.
Ó nítorí Olúwa yóò gbèjà wọn, yóò sì gba ọkàn wọn tó àwọn tí ó gbà lọ́wọ́ wọn. Tí a bá ń fi àwọn ọmọ wa sí ọ̀nà Ọlọ́run, Ọlọ́run máa gbèjà wọn, ó máa gbà lọ́wọ́ ọ̀tá wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ wọn. Nígbà tá a bá kọ́ wọn tó ń dá Ọlọ́run mọ̀, tá a bá ń gbàdúrà fún wọn, àdúrà á máa ṣe kí ni o, á máa ṣiṣẹ́. Ẹ wo àwọn òbí, kí là ń ṣe ń sìn? À ń kó igi sínú iná. Irú iná tó máa ń dá ní Nàìjíríà nígbà tó máa ṣe ṣíṣe yẹn, ẹ rí pé wọ́n á kó igi sínú iná, wọ́n á dáná sí i, wọ́n gbé pọ́ọ̀tù sí i, iná yẹn á máa jó. Ṣùgbọ́n kì í ṣe àkókò gáàsì sìn, tó bá yá tí iná ẹ̀ bá tígi yẹn bá ti ń jò sẹ́yìn, tí ò bá kó igi yẹn, iná yẹn ò ní jó mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn ọmọ wa, tá bá ti dáná agbára sínú ayé wọn, àwọn náà nílò láti máa kó igi yẹn kí iná ẹ̀ kó lè máa jò sí i, kí iná ẹ̀ lè máa jò sí i. Ṣùgbọ́n tó ń bá dá agbára Ọlọ́run mọ̀, iná yẹn máa máa jó sẹ́yìn. Ẹ̀ṣẹ̀ tó bá ń dá á máa jẹ́ kí iná ẹ̀ kó jó sẹ́yìn. Ìwà tó bá ń fù tó bá tẹ́ Ọlọ́run lọ́rùn á máa jẹ́ kí iná ẹ̀ kó jó sẹ́yìn. Ṣùgbọ́n tí a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, tá fi ẹ̀kọ́ lé bọ́ wọn tó mọ ohun gbogbo, nígbà ṣe ń dáná yẹn, àwọn náà máa kógi sí, àwọn náà máa gbàdúrà nínú ilé wọn. Àdúrà yẹn pẹ̀lú ìtàn ń gbà fún wọn, iná yẹn á máa jò ní 24/7. Àwọn òbí ní ojúṣe láti ṣe, bẹ́ẹ̀ ni àwọn náà ní ojúṣe láti ṣe. Praise the living Jesus. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń ràn ó bá ṣe ń gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti lè ṣe é, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀rí àwọn yẹn, Olú ọmọ ọwọ́ ni ló jẹ́ alágbàtọ́ la jẹ́ fún Ọlọ́run lórí àwọn yẹn. Àwọn ọmọ yẹn ìní Olúwa ni, ṣùgbọ́n lóun fún wa pé ká tọ́ wọn. Mọ́mì, dáàdì àtẹ̀mí tí mò ń sọ, ṣé à ń tọ́ wọn nínú ọ̀nà Ọlọ́run? Ṣé à ń tọ́ àwọn nínú ìfẹ́ Ọlọ́run? Ṣé à ń jẹ́ káwọn ọmọ yìí pé ní gbogbo àgbáyé kò sí agbára mìíràn tó lè gbà wọ́n là bí kò ṣe agbára Ọlọ́run nìkan ṣoṣo? A gbọ́dọ̀ jẹ́ kí ọmọ kankan kókó aláyà jẹ. Ẹlòmíràn ní ti bá bá wí, á lọ pé 911. Kò tó ọmọ tó bá kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run kò tiẹ̀ ní láyà láti lọ pa ọlọ́pàá lóbìí lórí, kò tiẹ̀ ní ṣe ìbẹ̀rù Ọlọ́run ní ìgbà láàyè, torí pé ẹ̀ ń tọ́ sọ́nà, torí kí tẹ bá nà tán, tó bá sunkún, ẹ tí wàá pè pé nǹkan báyìí báyìí mo torí ẹ̀ nà, torí kí ni o, ọjọ́ iwájú ẹ̀ ni. A mọ̀ pé wọ́n kọ́ fún ọjọ́ iwájú òun ni. Mo gbàdúrà gbogbo òbí tá à ń bẹ lórí prayer line yìí, àtàtà à ń gbọ́ ọ̀tá yìí máa gbọ́ ọ̀rọ̀ yìí, àní jẹ̀bi lórí àwọn wa in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀mí mọ́ ò ní béèrè lọ́wọ́ pé ọmọ tó ń fún wa ṣe àtọ́ wọn. Àní jẹ̀bi ní ọjọ́ iwájú wa in the name of Jesus Christ. Àbámọ̀ bá dẹ̀ ti tọ́ ọmọ ìgbà tó wà ní kékeré kò ní jẹ́ tiwa in the name of Jesus Christ.
Amen.
Yá last week náà mo sọ ń bì báyìí, ẹja tútù tó bá tí ẹ bá gbé ẹja tútù dé pé máa ka láti yán, ó ì ṣe é ká láti yán, ẹ ì lè fi igi sí láti ká. Ṣùgbọ́n ìmídélè tí ẹja bá ti gbẹ kò ṣeé ká mọ́. Wọ́n wá yin ẹja tán kẹ́lẹ́ fẹ́ ka, kò ṣeé ká mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa nígbà tán bá yìí wà ní kékeré la lè bọ́ wọn, la lè tọ́ wọn, la lè darí wọn. Tó bá dàgbà tán, wọn ò ṣe kí ni o, à ń lè bá wọn wí. Ó dẹ̀ sọ fún wa dáadáa, a gbọ́dọ̀ mọ irú àwọn ọmọ ta ní. A gbọ́dọ̀ mọ ohun tá a máa ṣe fún wọn tí ó máa fi tó máa fi ṣe kí ni tó máa fi sọ́bà. Ọmọ mìíràn bẹ́ẹ̀ máa nà án kó tẹ̀ bọ́dẹ̀, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tó bá gbọ́, ó máa kíákíá ló máa sunkún. Bí ọmọ mìíràn kò sọ̀rọ̀ tá lè sọ kò tẹ̀ mú fún ẹ̀, bí ọmọ ọ̀dọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ fún ni, ó ń bá ọmọ ọ̀dọ̀ wí, kò bọ́ ẹ bá wí kò bá wí kò ní fọhùn. Ètò ẹ pé ọmọ tó yẹ pé ẹgba ló nílò, ẹ fún lẹ́gba kò lè kú. Nǹkan tí ìwé mọ̀ sọ nìyẹn, kò lè kú, ó máa tún ọjọ́ iwájú ẹ̀ ṣe ni. Nǹkan mìíràn tẹ́lòmíràn ńlá kọjá nínú wa lórí àwọn ọmọ yẹn, torí pé àìgbọràn yẹn, torí àwọn ìwà wa ni. Ẹ jẹ́ ká tọ́ ọmọ wa kó lè ṣe kí ni o, kó lè fún wa ní ìsinmi. Kò sí ọmọ tó bá sunkún lọ síìtù, wọn ò ní gbé wá sílé pé ó máa sunkún yẹn, ẹ já mú yẹn kúrò. Tó bá ti sunkún lọ síìtù, á ní gbé wá sílé. Ó sunkún la ṣe gbé wá sílé. Ẹkún tó dẹ̀ ń sọ tá à ń bá wí yẹn, torí kí ni o, torí ọjọ́ iwájú ẹ̀ ni. Mo sì gbàdúrà ní wákàtí a máa lọ ké pe Ọlọ́run, ó lóun rà padà, kó ra ọmọ wa padà níbikíbi tí ọwọ́ tọwọ́ ti wọlé sí wọn lára.
Níbikíbi tí ẹ̀mí àìgbọràn ti wọlé sí wọn lára, níbi tọ́tà ti wọlé sí wọn lára, a máa ké pé Ọlọ́run rà padà, kó rà wọn padà, á dẹ̀ rà wọn padà lọ́wọ́lọ́wọ́ báyìí, á dẹ̀ láyọ̀ lórí wọn in the name of Jesus Christ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ kó lọ síwájú Ọlọ́run. A ní ojúṣe tiwa, a ní ti Ọlọ́run náà ní tiẹ̀. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run, ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní pẹ̀lú Ọlọ́run kò sí bẹ́ẹ̀ ṣe lè ké pa Ọlọ́run tọ́lọ́run ní ṣe kí ni o, tó ò ní dá yín lóhùn. Ọlọ́run yẹn jẹ́ Ọlọ́run àánú. Ó jẹ́ Ọlọ́run tó ń ṣe kí ni o, tó ń fi àánú bí èèyàn wò. Tàbádẹ̀ ké pé ó ṣetán láti dá wa lóhùn. Nínú ìwé Òwe 13:24, ó lẹ́ni tó bá fa owó pàṣán sẹ́yìn, ó ló kórìíra ọmọ rẹ̀. Ó fa owó pàṣán sẹ́yìn, ìwé mímọ́ ló sọ ọ́, Proverbs 13:24. Ó tó bá fa owó pàṣán sẹ́yìn, ó ló kórìíra ọmọ yẹn. Ṣùgbọ́n tó bá fẹ́, á máa tètè ná. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó bá fa owó pàṣán sẹ́yìn tó ń wò ó, ò fẹ́ ná, ó fẹ́ ṣe. Ìwé mímọ́ sọ pé onítọ̀hún kórìíra ọmọ yẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́, a máa ṣẹ̀ṣẹ̀ kí ni o, a máa tè ná. Nǹkan tá a bá ná fún lónìí kò ní ṣe lọ́la, kò ní ṣe lọ́la. Àwọn ọmọ kéèké máa ń ṣe wà yẹn, memory wọn ó ju tàgbàlagbà lọ. Ohun tẹ́ bá bá wọn fún wí fún lónìí, tó bá tí ì dín pé ó ti di egungun ẹja, tó ì jẹ́ pé láti kékeré yẹn, ẹ ní rí bẹ́ẹ̀ kó lọ síbẹ̀ lọ́la. Nígbà tí mo lọ sí ilé náà ní 2019, ọmọ ẹyin sàn mi, tí wọ́n bá gbé ẹyin iná sílẹ̀, a máa lọ síbẹ̀. Mò ń gbé kúrò láìkíní ẹ̀kejì, ìgbà tó dẹ̀ kẹta mo á fi sílẹ̀ fọwọ́ sí. Ìgbà tó fọwọ́ sí tó jọ kò débẹ̀ mọ́. Kò débẹ̀ mọ́, kíákíá ló ń sá níbẹ̀. Tí bá wà ní wá gbà kó tẹ̀ ní débi tí mo ó máa sá kúrò ńbẹ̀ nìyí. Bó ṣe kéré tó. Ìmídéèdè tẹ́ bá ti lè bá wọn lórí kankan, wọn ò ní débẹ̀. Tó lè jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Olúwa, níbo mo ti ṣe, níbo ni mo ti weak tí mi ò kọ́ àwọn ilé àkókò tó yẹ kí n kọ́ wọn? Tó lè fẹ́ tó lè ṣe kí ni o, tó lè fẹ́ fa ìgbọ́ràn sáàmọ́ yẹn. Ọmọ mi náà ò fẹ́ ṣe, kò fẹ́ wà tó wù, ṣùgbọ́n nígbà tá a bá ti sọ fún wọn, wọn ò dẹ̀ mọ nǹkan tó dáa tàbí ètò dáa, máa rò pé nǹkan tó ń ṣe right. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, dáríjì mí, dáríjì mí. Ẹ jẹ́ kó gbàdúrà yẹn, àtàwọn àti ìyá àti bàbá, ẹ jẹ́ á béèrè fún àánú yẹn. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, gbogbo bí kò yẹ tó yẹ ká àwọn ọmọ mi ti bá àwọn ọmọ wọn wí, tó ń fọwọ́ ẹgbá sẹ́yìn, tó ń kẹ́ wọn, tó ní ọmọ kéèké ni wọ́n, tó lè fẹ́ fa ojú, tó lè fa ìdààmú kan ní ọjọ́ iwájú. Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì wọn, Olúwa ẹ dáríjì wọn. Gbogbo ètò náà ti ṣe láti ṣe ní, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú. Àánú ni mò ń béèrè. Ọlọ́run májẹ̀mú, gbogbo ibi tó yẹ kéèyàn ti sọ̀rọ̀, téèyàn ti sọ̀rọ̀ lórí àwọn yẹn tó lè máa dé, téèyàn máa ní àbádẹ́mọ̀ bádẹ́ ti ṣe báyìí. Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ dáríjì nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa ẹ dáríjì. Ọmọ ìní Olúwa làwọn ọmọ yìí. Gbogbo ibi tọ́lọ́run ti fún wọn tọ́ tó ní kákọ́, tá à ń gẹ̀ wọ́n, tá à ń fọwọ́ ẹgbàá sẹ́yìn, ẹ̀mí mọ́ dáríjì. Olúwa ro ti ẹ̀jẹ̀ yìí rẹ̀. Olúwa ẹ sọ wá di mímọ́, Olúwa ẹ sọ wá di mímọ́, Olúwa ẹ sọ wá di mímọ́. Ẹ jẹ́ á béèrè fún àánú lórí àwọn ọmọ wa náà. Gbogbo ibi tá a ti ń tọ́ àwọn ẹlòmíràn, wọ́n máa tọ́ àwọn ẹlòmíràn, kò sí bóbi ṣe lè try tó, wọ́n máa ṣe tinú wọn. Olúwa, gbogbo ẹ̀mí agídí ọkàn nínú ayé àwọn wa tó jẹ́ kán gbọ́ràn sóbì lẹ́nu, Olúwa ẹ lé jáde. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ìyá mìíràn àtúrà gbogbo bẹ́ẹ̀sẹ̀, bàbá mìíràn àtúrà gbogbo bẹ́ẹ̀sẹ̀, ṣùgbọ́n àwọn ẹ ṣáà ní eléyìí làwọn máa ṣe. Gbogbo ẹ̀mí ìparun nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ ọkọ máa ya, Olúwa ẹ lé jáde. Gbogbo ẹ̀mí agídí ọkàn, Olúwa ẹ lé jáde. Gbogbo ìwà tó ń fà nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni, tí ó lè máa mú mi dé, tó lè máa mú mi kábàámọ̀ lọ́jọ́ iwájú, Olúwa ẹ lé jáde ní wákàtí. Ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà síntúríkà ṣèmà. Gbogbo agbára àìgbọ́ràn, agídí ọkàn tí wọ́n ò ṣe ni, àìgbọ́ràn sóbì lẹ́nu ni, tó ń fà nínú ayé àwọn mi, nínú ayé ọmọ wọn ọkọ máa yá mọ́, ọwọ́ agbára Ọlọ́run ó yá fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, lé wọn jáde nínú ayé wọn, lé wọn jáde. Ẹ já gbàdúrà, ẹ já sọ̀dì àdúrà.
Olúwa lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasanta koti kashima, kauri kasuntori kashima. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn, gbogbo ẹ̀mí àìgbọ́ràn, gbogbo ẹ̀mí tí wọ́n ṣe nínú ayé àwọn ọmọ wa, ẹ̀mí mímọ́ lé jáde. Jésù Kristi ọmọ Ọlọ́run àlà, Olúwa lé jáde nínú ayé ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Àwọn ọmọ wa tó wà Nàìjíríà ni, àwọn ọmọ tó wà lókè òkun ni, gbogbo ẹ̀mí agídí ọkàn ó màkàórí kàsímà, gbogbo inú tí wọ́n ṣe màkàórí kàsímà, káórí kàsímà, gbogbo ẹ̀mí ayé nínú ayé wọn, gbogbo ẹ̀mí tó jẹ́ kó tẹ̀tẹ̀ bá fún ẹ̀mí Ọlọ́run, Olúwa fàtú ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé wọn. Olúwa dáná sun, dáná sun, dáná sun, dáná sun, dáná sun. Ìsíríkà oríkà sùn oríkà ṣìmà. Ẹ̀mí mọ́ finá jó, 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 finá jó. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ wa, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ wa, Olúwa fọ́ tútú. Gbogbo agbára tó ń bẹ nínú ayé wọn tó lè fẹ́ dí ọjọ́ iwájú wọn lọ́wọ́, Olúwa finá fọ́, Olúwa fọ́ tútú. Isirika orika sunturika shima, kaurika sunturika shima, isirika orika sarika orika sima. Gbogbo ẹ̀mí àìgbọràn, gbogbo ẹ̀mí tí wọ́n ṣe mi mo tó báyìí, mo dà báyìí, gbogbo ẹ̀mí àìlègbọràn sí ìyá lẹ́nu, àìgbọràn sí bàbá lẹ́nu nínú ayé àwọn mi, nínú ayé ọmọ wọn kọ́ máa yá mọ́ ní, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, fàtú, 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 fàtú. Ó yẹ dáná sán nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wá tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Olúwa kógun ọ̀tọ̀ yín wà. A fẹ́ jẹ̀bi lọ́jọ́ iwájú, a fẹ́ sunkún ọ̀sán lórí àwọn ọmọ yìí, a fẹ́ kábàámọ̀. Ọlọ́run má jẹ̀mú, a fẹ́ gba ìdálẹ́bi látọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ wò wá ṣe láàánú, báwa fọwọ́ ọkàn òkúta nínú ọkàn àwọn ọmọ yìí, kéèyàn Ọlọ́run má ṣe ní ká má ṣe gbàgbá ìdálẹ́bi ní ọjọ́ iwájú níwájú ẹ̀yin Ọlọ́run. Ẹ̀mí mọ́ ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Ẹ̀mí àtúnṣe, ẹ̀mí àtúnṣe láti máa kọ́ ọmọ yìí gẹ́gẹ́ bí ìfẹ́ yín, Olúwa gbé wọ̀ wá. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Olúwa gbin ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí àtúnṣe láti tún ayé, láti máa kọ́ ọmọ ẹ̀ nínú ọ̀nà ìfẹ́ yín Ọlọ́run. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ẹ̀mí tí ń tọ́ ọmọ ẹ̀ ní ọ̀nà tó gbà tó fi ṣe rere, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ó yẹ gbàdúrà yẹn. Isirika orika sunturika shima, kaurika sarika orika sunturika shima, isirika orika sarika orika sunturika shima, kaurika sunturika shima, kaurika sima, isirika orika sima. Ẹ̀mí tí ń bá ọmọ ìwé ní àkókò tó tọ́, àkókò tó yẹ tó máa fi ṣeré lórí àlàyé, Olúwa gbé agbára náà wọ̀ mí, gbé wọ ẹnìkankan wà, gbé wá agbára ìwọ wá, agbára tí ń tọ́ àmọ́ wa sí ọ̀nà ìyè, Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ yá wa lọ síwájú Ọlọ́run. Thank God, a wà ní nímùtà, a wà ní nímùtà. Ẹ jábẹ̀sì máa sọ fún Ọlọ́run. Níbo ló fẹ́ kọ́lọ́run kó ti ra ọmọ ẹ padà? Sọ fún Ọlọ́run, Ọlọ́run rà padà, ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ayé. Ọlọ́run rà padà, ra ọmọ mi padà kúrò lọ́wọ́ àìsàn. Ọlọ́run rà padà, ra ọmọ mi padà kúrò lẹ́ẹ̀mí àìgbọràn. Ọlọ́run rà padà, ra ọmọ mi padà kúrò lọ́wọ́ agbára káká tó dá wọn dúró sójú kan tó fẹ́ kán tẹ̀síwájú. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run rà padà, ra ọmọ mi padà lọ́wọ́ gbalagbà tó lóun ní jẹ́ kán jẹun tó lóun fẹ́ kán jẹ́. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́. Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà. Mo kọ́ ọmọ mi tọ̀ yín wá, ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní Olúwa bá mi rà wọ́n padà kúrò lọ́wọ́ ayé, bá mi rà wọ́n padà kúrò lọ́wọ́ àìrí agbára ìrí. Olúwa bá mi rà wọ́n padà kúrò lọ́wọ́ alágbára tó dúró sọ́nà ìṣeré wọn. Olúwa bá mi rà wọ́n padà, Olúwa rà wọ́n padà, Olúwa rà wọ́n padà kúrò lọ́wọ́ alágbára tó lówó ní jẹ́ kán jẹ́ tó lọ́n fẹ́ kán jẹ́. Olúwa bá mi rà ọmọ mi padà. Ọlọ́run rà padà, rà ọmọ mi padà. Ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní Olúwa rà wọ́n padà kúrò lọ́wọ́ ègún ìdílé ìyá, ìdílé bàbá. Olúwa rà wọ́n padà. Màkàórí kẹsírí kàórí kẹsàntàkà ìsírí kúrí kẹṣímà káórí kẹsàrí kàórí kẹsìntúrí kẹṣímà. Ẹ sọ fún Ọlọ́run, ṣàìsàn ní tọmọ ẹni, sọ fún Ọlọ́run. Ọlọ́run rà padà, rà ọmọ mi padà kúrò lọ́wọ́ àìsàn, rà padà kúrò lọ́wọ́ alágbára tó dì wọ́n mú ṣinṣin. Ọlọ́run rà padà, ra ọmọ mi padà kúrò lọ́wọ́ agbára tó lòun ní jọ́ tẹ̀síwájú. Ọmọ mìíràn kì í ṣe ipò tó yẹ kó wà lówó àyẹn, agbára kan ló dá jókòó sójú kan. Ẹ sọ fún Ọlọ́run rà padà, fi ọwọ́ agbára ra ọmọ mi padà, kán lè tẹ̀síwájú, kán lè ṣe rere, kán lè jẹun tó yẹ Ọlọ́run fẹ́ kán jẹ́ lórí àlàyé, kán lè rí ògo wọn lò. Olúwa rà ọmọ mi padà lọ́wọ́ ayé, lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ogun, lọ́wọ́ agbára káká. Olúwa rà ọmọ mi padà. Ó yẹ gbàdúrà.
Ẹ̀yin òbí, ẹ gbàdúrà. Olúwa, ra àwọn èso mi padà lọ́wọ́ alágbára tó lòun ò ní jẹ́ kán jẹ́ ohun tó lòun fẹ́ kán jẹ́. Jésù Kristu ọmọ Ọlọ́run alààyè, ra ọmọ mi padà, ra wọ́n padà, ra wọ́n padà, ra wọ́n padà. Ọlọ́run rà padà. Ẹ̀yin lẹ ṣáà sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ̀yin ni Ọlọ́run rà padà. Ẹ lu agbára tó fi ń jẹ́ Ọlọ́run lè ra ọmọ mi padà kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Ra wọ́n padà, ra wọ́n padà, kúrò wọ́n padà, kúrò wọ́n padà kúrò lọ́wọ́ òkùnkùn. Olúwa, ra ọmọ mi padà. Màkàórí kàsíntúrí kàṣímà káórí kàsíntúrí kàṣímà. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́ agbára tó dá dúró sójú kan. Olúwa, ra ọmọ mi padà. Màkàórí kàsírí káórí kàsíntúrí kàṣímà káórí kàsírí káórí kàsímà. Lọ́wọ́ alágbára tó lòun ní jẹ́ kán jẹ́ tó lòun fẹ́ kán jẹ́. Olúwa, ra ọmọ mi padà, rà wọ́n padà kúrò lọ́wọ́ agbára òkùnkùn, lọ́wọ́ alágbára tó ń lo àdàbí. Bá mi ra ọmọ mi padà. Múríkà síríkà oríkà símà. Lọ́wọ́ agbára ẹ̀jẹ̀ ẹ̀san tó ń ké lórí àwọn ọmọ mi, Olúwa, bá mi rà wọ́n padà, rà wọ́n padà, rà wọ́n padà. Gbàdúrà yẹn mọ́ mi, rà wọ́n padà lọ́wọ́ ẹnikẹ́ni tó ń lo àdàbí lórí àwọn ọmọ mi. Ọlọ́run, rà padà, rà ọmọ mi padà. Ẹ máa dárúkọ fún Ọlọ́run. Àwọn ọmọ mi, ọmọ kan máa yá ọmọ ní. Olúwa, bá mi rà wọ́n padà lọ́wọ́ ègún ìdílé ìyá, ìdílé bàbá, lórí ọ̀rọ̀ òdì ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé àná. Olúwa, rà ọmọ mi padà. Isirikuri kashima kauri kasinta kakuku makauri kasinturi kashima kauri kasima. Lórí ìpéjọpọ̀ òkùnkùn lórí àwọn ọmọ mi, Ọlọ́run, rà padà. Olúwa, rà àwọn èso mi padà, ẹ ra ọmọ mi padà, ẹ ra ìdílé ọmọ mi padà, ẹ ra ìṣera ọmọ mi padà, ẹ ra ògo ọmọ mi padà. Níbikíbi tó ọmọ mi tó ní tó tọ́ ti lè máa tó lè jókòó tí ayé wọn, Olúwa, fọwọ́ agbára rà wọn padà. Jésù Kristi Olúwa wa, amen. Jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ó ní gbèjà wọn á gbèjà wọn jà. Ó sọ fún Ọlọ́run, Olúwa, lọ sí ìdílé ìyá mi, lọ sí ìdílé bàbá mi, lọ sí ìdílé ọkọ mi, lọ sí ìdílé àna mi, lọ sí ìka àtàgbègbè tá ọmọ mi ń gbé. Olúwa, gbèjà ọmọ mi jà. Ọlọ́run olùgbèjà, gbèjà ọmọ mi jà, gbèjà ọmọ mi jà lọ́wọ́ orogún òkùnkùn. Kì í ṣe dandan kí ọkọ yín lẹ́kọ́ ní ìyàwó kejì o. Ìyàwó àbúrò ọkọ yín, orogún náà ni. Ẹ̀gbọ́n ọkọ yín, orogún náà ni. Ìyàwó bàbá ọkọ yín, orogún náà ni. Ẹ já sọ fún Ọlọ́run àwọn orogún òkùnkùn tó yẹ pé wọn ò fẹ́ kí ọmọ tó ọmọ tí wọn ò dìde, wọ́n fẹ́ dúró tí ọjọ́ iwájú àwọn ọmọ mi. Olúwa, ra ọmọ mi padà lọ́wọ́ wọn, ra ògo ọmọ mi padà lọ́wọ́ orogún òkùnkùn, ra ọmọ mi padà lọ́wọ́ alágbára tó ní òun ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó fà nínú ayé wọn. Olúwa, gbèjà wọn jà, Olúwa, gbèjà wọn jà, Olúwa, gbèjà wọn jà. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Ọlọ́run olùgbèjà, Ọlọ́run olùgbèjà, Ọlọ́run olùgbèjà mi tó lágbára. Mo fẹ́ kẹ́ lọ sí ìdílé ìyá mi o, mo fẹ́ kẹ́ lọ sí ìdílé bàbá mi, mo fẹ́ kẹ́ lọ sí ìdílé ọkọ mi, mo fẹ́ kẹ́ lọ sí ìdílé àna àwọn ọmọ mi, mo fẹ́ kẹ́ lọ sí àyíká àtàgbè táwọn ọmọ mi ń gbé. Bàbá rí alágbára táwọn ní Ọlọ́run ta kò rí, tó fẹ́ dojú, fẹ́ yọ ògo ọmọ mi lẹ́nu, tó fẹ́ yọ ìṣera ọmọ ọkọ máa ya ọmọ mi lẹ́nu. Ọlọ́run olùgbèjà, Olúwa, máa gbèjà mi jà, máa gbèjà ọmọ mi jà lọ́sàn-án lágọ̀jọ́ òru ni. Olúwa, máa gbèjà ọmọ mi jà. Gbogbo ẹnikẹ́ni tó mọ wọn òdìdé tó fẹ́ gbógun tà ọmọ mi, Olúwa, gbèjà wọn jà. Olúwa, kọlù wọn, Olúwa, kọlù wọn. Gbogbo ẹnikẹ́ni tó mọ òdìdé tó fẹ́ gbógun tà ọmọ mi, Olúwa, kọlù wọn. Ọlọ́run olùgbèjà, gbèjà ọmọ mi jà, gbèjà wọn jà. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́, Olúwa, gbèjà wọn jà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi iná ọmọ jó mi, Olúwa, kọlù wọn. Màkàórí kàsírí kàórí kàsímà káórí kàsímà. Gbogbo ẹnikẹ́ni tó ní wà láyà ọmọ mi bóun nínú à, Olúwa, ọmọ ogun òdìdé tógúntógún, ó yẹ máa jà, ó yẹ máa jà. Àyíká àtàgbègbè táwọn ọmọ mi ń gbé ni nílé ọkọ mi náà wà ní ìdílé ìyá, ìdílé bàbá, orogún òkùnkùn ni. Ọlọ́run olùgbèjà, ó yá wọbẹ̀ lọ, ó yẹ máa jà, ó yẹ máa jà, ó yẹ máa jà, ó yẹ máa jà. Jàbí ológun ò bàbá mi o, jàbí ológun ò bàbá mi o, jàbí ológun ò dójú tó ta o, jàbí ológun ò bàbá mi lórí ọmọ mi, jàbí ológun ò bàbá mi o, lórí ọmọ kọ́ máa yá mọ́. Jàbí ológun ò bàbá mi, jàbí ológun ò dójú tó ta o, jàbí ológun ò bàbá mi. Amen. Jábẹ́sì máa súre fún àwọn yẹn. Àti rí wọn sílẹ̀ jẹ́ Jésù àti fi iná ró wọn. Ẹ jẹ́ máa súre fún wọn. Ẹ̀yin ọmọ mi, ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ gbọ́dọ̀ ṣeré ló lálàyé. Ẹ rí ògo yín lò, ayé ò ní rí mú, ẹ ní ṣọkọfẹ́, ẹ ní ṣọfẹ́, ẹ tẹ́wà nílé ọkọ, ìdílé yóò ní dàrú. Màkàúrì kẹsì, ọjọ́ ajé, ọjọ́ alẹ́ yín, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún mi. Ayé ò ní fi yín pa mí lẹ́kún, mi ò ní mọ sàárè yín. Bàtà fọ ẹ, bàtà fọ yín wọn ní bọ́sẹ̀ nànà mi. Ó yẹ Jábẹ́sì máa súre fún wọn.
Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà lórí gbogbo ìṣẹ̀dá ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ṣeré ló lálàyé, ẹ máa gbinlẹ̀ sí ibi gíga làyè yín wà o, ibi gíga máa tún máa gbúròó yín in the name of Jesus Christ. Ayé ò ní fi ń pọ́n mi lójú, ayé ò ní sọ ayọ̀ yín di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹrù tàbí ọmọ kì í tú mi o, ọ̀ ní gbé ká mi mọ́lé màkàórí kẹsìmà, mo ti mọ̀ bẹ̀rẹ̀ yín o, mi ò ní mọ̀ pín in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ, ẹ lọ síbi gíga, ẹ lọ ṣe rere, ẹ lọ dín ńlá, ẹ lọ gbilẹ̀. Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run kó máa jọba nínú ayé yín. Ìfẹ́ Jésù Kristi kó jọba nínú ayé yín. Ẹ ní bójú wẹ̀yìn. Agbára tá a máa fi jọba ọ̀run ṣèrè jẹ́ kó wọnú ayé yín lọ. Àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní màkàórí kẹsí màkàórí kẹsí, ibi tó bá ti ń pọ̀ lóríire, ó yẹ ẹ máa farahàn níbẹ̀ in the name of Jesus Christ. Ìsìrí kàórí kẹsí nítorí kẹsí màkàórí ẹ rí ògo yín lò lórí làlàyé. Ó ṣe rere, ọ̀nà á là fún yín, àánú á dìde fún yín. Ẹ ṣe kò gẹ ọmọ, ẹ ṣe kò gẹ ire, ire á ṣe kò gẹ yín. Aláàánú olóore kó máa wá yín rí, àánú kò fọ̀ nínú ayé yín. Ìdílé yín ò ní dàrú, ayé ò ní da ìdílé yín rú. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ lọ kẹ́ lọ rí àánú gbà in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus name, fire. Ó ti rí bẹ́ẹ̀ ò bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe gẹ́gẹ́. Ire ta sí lórí àwọn yẹn, ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣẹ bẹ́ẹ̀. Àánú máa fọ̀ nínú ayé wọn. Gbogbo ẹ̀mí àìsàn tá ti lé jáde kò ní wọnú ayé wọn. Agídí tá ti lé jáde kò ní wọnú ayé wọn. Gbogbo àwọn èso wa, ayọ̀ náà máa jẹ́ fún wa in the name of Jesus Christ. Iná ọmọ ò ní jó wa, iná ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ò ní jó wa in the name of Jesus Christ. Ayé ò ní fi àwọn ìpalẹ́kún. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wọn lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sáré gbàdúrà fáwọn òbí. Ẹ já sọ fún Ọlọ́run níjẹ́ ayẹyẹ àmọ́ mi, má jọ ń dúró ìṣẹ́jú kan fún mi, má jẹ́ ń jóúnjẹ ọmọ ní sàárè, má jẹ́ ń fi bẹ́ẹ̀dì tó ń káwọ́ gbóúnjẹ ọmọ. Olúwa ìṣẹ̀dá mi, má jẹ́ ọkọ̀ àdúrà agbádọ́ náà máa fi jóúnjẹ ọmọ, tọmọ máa kọ́lé fún mi, tó máa ra mọ́tò fún mi, tí làálàá tí mo ṣe tí màá fi jèrè ẹ̀. Olúwa fún mi lórí ọ̀fẹ́ náà. Ẹ já sáré gbàdúrà fúnra wa ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run, má jẹ́ fàìsàn gbóúnjẹ ọmọ o. Bẹ́ẹ̀dì tó ń káwó, má jẹ́ sùn bẹ́ẹ̀ o. Níjẹ́ ayẹyẹ àmọ́, má jẹ́ fẹ́ lòmíràn rọ́pò mi o. Má jẹ́ kó jẹ́ fúláwà náà máa fi, má jẹ́ kó jẹ́ fúláwà làwọn máa fi san oore fún mi. Ọlọ́run májẹ̀mú ìṣẹ̀dá, má jẹ́ ọkọ̀ àdúrà, má jẹ́ ń ṣe lásán. Ògòdè mi pé má jẹ́ jẹ́ tèmi. Ìṣẹ̀dá mi gbọ́ o. Agbára tó fi ń kọ́, táwọn fi ń kọ́lé fún mi, tó fi ń ra mọ́tò fún mi, tó fi ń kẹ́ mi, mo máa fi jóúnjẹ ọmọ kalẹ̀. Ìṣẹ̀dá mi, ó yá, release ẹ̀ sínú ayé mi, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line in the name of Jesus Christ. Amen. Mo gbàdúrà, mummy, daddy, sister, látọ̀rí mi bẹ̀rẹ̀, oúnjẹ ọmọ ní korò lẹ́nu wa in the name of Jesus Christ. Àdẹ̀ ní fàìsàn gbóúnjẹ ọmọ, rọ́jú jẹ rọ́jú mu kò ní jẹ́ tiwa in the mighty name of Jesus Christ. Amen. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí gbogbo abẹ́rí Pétérù ìjọ fìtá gbàdúrà fún, ó dẹ̀ gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sọ fún Olúwa, gbogbo àwọn ọmọ orí òkè pátá àti ti Nàìjíríà tó kókó ní, Olúwa fi ọwọ́ agbára rà wọ́n padà kúrò lọ́wọ́ ègún òfin. Pàṣẹ ìṣeré sínú ayé gbogbo wọn. Ó yẹ ẹja náwó sí wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mọ́ Ọlọ́run rà padà. Mo pè yín lórí gbogbo àwọn ọmọ èso orí òkè yìí, orí òkè gbógun mi, àwọn tí Nàìjíríà tó kókó ní, Olúwa rà wọ́n padà kúrò lọ́wọ́ ègún òfin, rà wọ́n padà lọ́wọ́ agbára káká, rà wọ́n padà kúrò lọ́wọ́ ìpọ́njú, rà wọ́n padà kúrò lọ́wọ́ àìsàn. Olúwa rà wọ́n padà lọ́wọ́ agídí ọkàn. Olúwa rà wọ́n padà. Gbogbo ohun tó farahàn nínú ayé àwọn ètò jẹ́ káwọn òbí kó láyọ̀, Olúwa gbà, Olúwa mú kúrò nínú ayé àwọn yìí. Bẹ́ẹ̀ sì máa jà fún wọn lọ́sàn àti lóru. Jẹ́ kí ìṣẹ̀dá àwọn ẹ̀kọ́ ṣe rere, jẹ́ kó máa gbúrò àwọn ẹ̀ níbi gíga. Ògo ni forúkọ yín Jésù mi, títí láwọn máa yàn, títí láwọn máa gbéga. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Jẹ́ sọ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Olúwa, àwa bí ọmọ, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn.
Ọlọ́run májẹ̀mú, bá náà ṣe gbé ọmọ jẹ, jẹ́ káwọn èèyàn yìí náà kan gbé ọmọ jọ. Àwọn ọlọ́mọ kan mú ègún ọlọ́mọ kan kúrò, jẹ́ káwọn náà kan ṣe kí ni o, kó ní àfikún, àlékún àǹfààní. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ilé lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, wọnú ayé wọn lọ. Ìsíríkà oríkẹsì máa bẹ̀ wọ́n wò. Ègún àìlọ́mọ, ègún àgàn, mú kúrò nínú ayé wọn. Ègún ọlọ́mọ kan mú kúrò nínú ayé wọn. Olúwa pèsè, Olúwa pè, Olúwa sọlọ́mọ rẹ sínú wọn. Olúwa jẹ́ káwọn náà kan ṣe kí ni, kán di ìyá àbèjì, kán di ìyá àbẹ̀tà, jẹ́ ká lè yàn lórí òkè yìí lórí ayé wọn, kán bá wọn gbégbá ọpẹ́. Jésù Olúwa wa. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn ún, kò ṣe yí padà. Jẹ́ ká fi àwọn tó wà nínú oyún lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run àgbẹ̀bí òde ọ̀run kó gbẹ̀bí wọn ní ọjọ́ ìbímọ wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó ń wo tó wà nínú oyún lé yín lọ́wọ́. Ọlọ́run tí ń sọ aláboyún láyà tàlàfíà, Olúwa ẹ sọ láyà tàlàfíà. Olúwa já gbóhùn jàjá gbóhùn ọmọ, ọmọ má jẹ́ omi má jẹ́ ó pọ̀ jẹjẹ, má jẹ́ ó pọ̀ jù. Agbẹ̀bí òde ọ̀run o, Olúwa gbẹ̀bí wọn. A fẹ́ bá wọn kí hallelujah lórí òkè yìí. Ẹ̀mí mọ́ ṣera yín lógo nínú ayé wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Èyí àti fi àwọn tó ń wá ọkọ, àwọn ọmọ wa tó ń wá ọkọ, tó nílò ọkọ, tó nílò aya, àwọn tí márèjì wọn ti ń bẹ lọ́nà, tí ìdíwọ́de náà wà lọ́nà wọn, kọ́nà kó mú kúrò, kọ́nà kó perfect ẹ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé, àfi àwọn tó ń wá ọkọ àtaya ilé lọ́wọ́. Gbogbo ẹ̀mí agídí ọkàn, ìgbéraga nínú ayé àwọn ọmọ yìí, Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fọ́ tútú gbogbo ẹ̀mí arúgbó nínú ayé wọn. Olúwa rà padà, rà kóra wọn padà, kó ṣí gbogbo ẹ̀mí àìmọ́, àmì òkùnkùn tó jẹ́ kó rọ́kọ, kó ṣí kúrò nínú ayé wọn. Mú àwọn ọmọ pàdé ọkọ tí wọ́n, mú wọn pàdé aya tí wọ́n. Àwọn tó fẹ́ ṣe wedding, ìdíwọ́ dènà, Olúwa mú kúrò nínú ayé wọn. Ògo ni forúkọ yín. Ẹ jẹ́ á fi lé àwọn Ọlọ́run lọ́wọ́. Àwọn tó fẹ́ ṣe exam ni, àwọn tó ń retí lẹ́tà ayọ̀ ni, Olúwa ẹ gbà fún wọn. Olúwa ẹ gbà fún wọn. Àwọn tó ń ṣe exam lọ́wọ́lọ́wọ́, Olúwa ẹ jọ́ pass. Àwọn tó ń fẹ́ admission, Olúwa pé Olúwa ẹ lànà fún wọn. Olúwa mú àwọn ẹ̀ kúrò lójú kan, ó mú wọn tẹ̀síwájú. Jẹ́ kí gbogbo àwọn ọmọ orí òkè lọ ṣe rere. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tí ó ń tí gbogbo àwọn ìwà wọn, gbogbo agídí ọkàn nínú ayé wọn, kọ́lọ́n kó fọ́ tútú. Gbogbo àwọn tó jẹ́ kóbi kó láyọ̀, Olúwa fọ́ gbogbo ọkàn òkúta ọkàn tútú. Olúwa rà ọkàn padà, mú ọwọ́ ayé kúrò nínú ayé wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú, gbogbo àwọn alágídí ọkàn, gbogbo ọwọ́ òkùnkùn nínú ayé wọn, Olúwa ẹ fọ́ tútú. Ọkàn òkúta, Olúwa ẹ fọ́ tútú. Gbogbo ohun tóbi ń rí nínú ayé wọn tó jẹ́ kí inú òbí kó dùn, ẹ̀mí mímọ́ fọ́ tútù. Fìrà ọkàn ọmọ yìí padà fáwọn òbí wọn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìjọ fìtara gbàdúrà fún Pétérù, ẹ jẹ́ tú sílẹ̀, ẹ bá tú ọkàn ọmọ yìí sílẹ̀ níbi táyé dè wọ́n mọ́. Ẹ fàánú tú ọkàn ọmọ yìí sílẹ̀ ká lè máa yàn án. Ẹ gba ọmọ yìí lágbàtàn fún àwọn òbí wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. The last one náà ni àwọn tó wà ní àìsàn kan tàbí kejì. Ọlọ́run ìwòsàn kó wò wọ́n sàn. Ọlọ́run rà padà, kó rà padà kúrò lọ́wọ́ agbára àìsàn, kó wá wò wọ́n sàn pátápátá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìwòsàn, wọnú ayé àwọn ọmọ yìí lọ. Olúwa wò wọ́n sàn. Gbogbo àìsàn nínú ẹ̀mí, nínú ara, Olúwa gbó, Olúwa Olúwa pa sínú ayé wọn. Gbogbo ibikíbi tí ohunkóhun tóbi rí nínú ayé wọn tó lè jẹ́ kó máa náwó sísù, Olúwa fòpin sí in the name of Jesus Christ. Ra ọmọ yìí padà kúrò lọ́wọ́ ègún òfin, ra wọn padà kúrò lọ́wọ́ àìsàn. Jẹ́ kí a lè wá yin Ọlọ́run lógo lórí ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Orí àkókò àbátabá rí ẹnìkan tàbí méjì tó fẹ́ ṣe kí ni, tó nídìí prayer point lẹ́yìn ètà ti gbà yí o, tó bá pẹ́ fẹ́ prayer point, mo fẹ́ kí ká lo ìṣẹ́jú kan ká fi béèrè ká tó gbàdúrà sínú omi. Prayer point.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún ọ̀rẹ́ mi.
Ẹ má dárúkọ ọmọ yẹn, dẹ̀ má dárúkọ yín o.
Ó máa ṣe surgery.
Bá mi pray fún. Ọlọ́run wà pẹ̀lú wọn tó bá fẹ́ ṣe surgery.
Àgbọ̀ yín mà. Ó yá mà.
Bá mi gbàdúrà fún ọmọ ọ̀rẹ́ mi tó máa ṣe surgery.
Sókè.
Bá mi pray fún. Ọlọ́run wà pẹ̀lú wọn. Kí surgery yẹn wá successful lórúkọ Jésù.
Amen. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Òun ni Dr. Jesus látoríṣẹ́ wá tó ń ṣàbẹ láìmọ̀ọ́bẹ lọ́wọ́. Kí Ọlọ́run yẹn fúnra ẹ̀ kó wọnú ayé ọmọ yẹn, kó fúnra ẹ̀ lọ operate ẹ̀. Gbogbo ohun tó ṣe é ṣe tí ò dá níbẹ̀, kọ́lọ́run kó mú kúrò. Ó ní pàtì lọ́rùn, kó pààrọ̀ gbogbo ohun tó ti bàjẹ́ níbẹ̀, kó dẹ̀ tún ayé ọmọ ẹ ṣe ká lè yin Ọlọ́run lógo lórí òkè yìí. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run wòsàn, Ọlọ́run ìdáǹdè, Ọlọ́run Dr. Jesus tó ń ṣàbẹ láìmọ̀bẹ lọ́wọ́. Àfi ọmọ yẹn wọ́n gbé tẹ̀yìn Ọlọ́run wà. Ayérayé, ẹ mọ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wọnú ayé ẹ lọ, ẹ lọ operate ẹ̀ fúnra yín. Ẹ̀yin tẹ́ ń ṣàbẹ láìmọ̀bẹ lọ́wọ́, Olúwa, gbogbo ohun táyé ti gbèsè náà ayé ọmọ ẹ̀, Olúwa, ẹ yọ kúrò. Rá ọmọ ẹ padà kúrò lọ́wọ́ àìsàn. Jẹ́ kí òbí ọmọ ẹ̀ kan lè yin ẹ̀yìn Ọlọ́run lógo. Ayérayé, ṣàṣepé nínú ayé ọmọ, ìwòsàn pátápátá. Ohun tó bá ti bàjẹ́, ẹ pààrọ̀ ẹ̀, ẹ ní pàtì lọ́rùn. Ẹ̀jẹ̀ yín ẹ tú sílẹ̀ lórí. Olúwa ọmọ ogun, Olúwa, ẹ wọnú ayé ẹ, ẹ tún ṣe, ẹ wòsàn, ẹ dánídè, ẹ gbé dìde kúrò nínú ìdùbúlẹ̀ àìsàn. Ògo ni forúkọ yín títí láwọn máa yàn án, títí láwọn máa gbé yín ga. Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ọmọ yẹn ní orúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, a máa yin Ọlọ́run lógo lórí ayé in the name of Jesus Christ. Ó ní ẹgbẹ́ orí sókè yẹn nànà ká gbé sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá, ọba ògo kó wọnú ayé ọmọ ẹ lọ, kó operate ẹ̀, kó yọ owó ohun tó dá kúrò nínú ayé ẹ̀, kó dẹ̀ wá pààrọ̀ ẹ̀ pẹ̀lú good part, kó dẹ̀ dìde kúrò ní ìdùbúlẹ̀ àìsàn yẹn. Ó ti rí bẹ́ẹ̀ o, ìjẹ́jọ́ ìṣe dìde ẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Ṣé kò sẹ́lòmíràn mọ́? Hello. Sísá bíbí tẹ̀rí nǹkan tẹ́kọ̀. Ẹ sọ ọ̀rọ̀ fúnra yín mà. Sísá bè. Máa ní kó máa gbà ẹ̀. Wọ́n máa mọ́mì wa kọ́ ní ká bá wa gbàdúrà fún ọmọ wọn pé kọ́lọ́run kó dá ọmọ ẹ padà wá sílé. Níbikíbi tọ́mọ ẹ bá wà báyìí, kọ́lọ́run kó wọ ọbẹ̀ lọ, kó lọ dá padà wá sílé. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A fi ọmọ ilé ń lọ́wọ́, ẹ̀yin Ọlọ́run lẹ mọ ibi tó wà. Ọkàn bá ti jẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Níbikíbi tó bá wà báyìí, Olúwa, ẹ lọ dá padà wá sílé. Ìsíríkà oríkà tí màkà, ẹ̀yin tẹ́ dá ọmọ nínàkínà padà wá sílé, ẹ lọ dá ọmọ ẹ padà wá sílé. Ìsíríkà oríkà tí màkà lè mọ̀ pé èèyàn ló ń bẹ lórí òkè yìí, Olúwa, ẹ lọ dá ọmọ ẹ padà wá sílé. Níbikíbi tó bá wà, Olúwa, ẹ dá padà sílé, dá padà wálé, dá padà wálé, dá padà wálé. Gbogbo wá ìrí nínú ayé ẹ, Olúwa, ẹ fa, Olúwa, ẹ dáná sán. Gbogbo ẹ̀mí ọ̀rẹ́ tán jọ lọ, Olúwa, ẹ pín wọn níyà. Gbogbo agbára tó ní kò sáì kí òbí láyọ̀ lórí ayé, Olúwa, ẹ sọdá sán. Gba gbogbo ògo, ògo àtọ́lá kó jẹ́ ti ìtì kó jẹ́ Sàtánì. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé mi tó wà. Agbára Ọlọ́run alààyè kó gbé dìde níbikíbi tó sùn sí, tó jókòó sí, kẹ́mi mọ́ kó wọnú ayé ẹ̀, kó dá padà wá sílé lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà fún. Bá ṣe gbàdúrà fún ìwọ ọmọ ẹgbẹ́ ni ó máa rí lórúkọ Jésù. Agbára Ọlọ́run àlà kó dá ẹ padà wá sílé o. Kí ẹ̀mí mọ́ kó dá ẹ padà wá sílé. Káàánú Ọlọ́run kó fọ̀ nínú ayé ẹ in the name of Jesus Christ. Kí a rí yan Ọlọ́run lógo lórí òkè lórí ayé ẹ in the mighty name of Jesus Christ. Makauri kasiri kuri kashi makauri kasiri kauri kazima. Ìṣẹ̀dá ẹ̀ kó dìde báyìí níta tó wà, ìṣẹ̀dá ò gbọ́dọ̀ gbé ta nílé ló gbọ́dọ̀ wà. Kí ògo ọ̀run kó dá ẹ padà wálé in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen. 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 Jesus' name fire.
Ẹ jẹ́ á na omi wa sókè sí Ọlọ́run. Kábíyèsí máa gbáṣẹ́ mi ẹ̀, agbára ń wọbẹ̀ o. Ìmísí Ọlọ́run wọbẹ̀, ìfòyín Ọlọ́run dẹ̀ ń wọbẹ̀, àṣẹ Ọlọ́run dẹ̀ ń wọbẹ̀, iná Ọlọ́run wọbẹ̀. Àìmọye àwọn èèyàn náà jẹ́ lórí omi yìí. Ẹ jẹ́ ká fọkàn sí Ọlọ́run sóde ẹ̀jẹ̀ Jésù bá ṣe mí yẹn. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa nìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa nìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, àwa nìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kazima. Mo gbàdúrà ní wákàtí, agbára Ọlọ́run alààyè kó wọnú omi ọwọ́ wa yẹn lọ. Omi ọwọ́ wa yẹn kó gba agbára, kó dínà, kó di ẹ̀jẹ̀ Jésù Kristi. Àṣẹ gbogbo ìṣe kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Mo sọ ọmọ ọwọ́ wa, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá wọ ọbẹ̀ lọ. Mi káwórí kàsímà a kọ́ wípé níbi tí omi méjì bá pàdé, ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ máa farahàn. Mo gbàdúrà bí ọmọ ọwọ́ wa ṣe ń di ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń mú tá à ń fún àmọ́ wa mú, gbogbo àìsàn ọjọ́ pípẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa pòórá in the name of Jesus Christ. Gbogbo ohun tó ti lògùn fún tí oògùn òṣìṣẹ́, ẹ̀jẹ̀ Jésù ó yá wọbẹ̀ lọ, lọ ṣe ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Bá ṣe wọn sínú ilé wa, gbogbo ẹ̀mí àìmọ́ tó ń bẹ nínú ilé wa, ó yá, ẹ̀jẹ̀ Jésù bá poró wọn in the name of Jesus Christ. Bá ṣe wọn sínú ọjà, gbogbo òkúta, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa poró ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Agbára Ọlọ́run kò wọ ọbẹ̀ lọ, orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gbọ́n kò ṣe yí padà. Gbogbo agbára tó bá bi àdúrà wa wò lórí òkè yìí, lórí àmọ́ wa, kó gan ọ̀run kó kọlù wọn in the name of Jesus Christ. Mummy, daddy, sister, brother, daddy, láti orí mi bẹ̀rẹ̀, ayọ̀ la máa rí lórí àmọ́ wa in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ la máa gbà lórí wọn in the name of Jesus Christ. Lẹ́tà ìdùnnú la máa gbà lórí àmọ́ wa in the name of Jesus Christ. Bàtà ayọ̀, bàtà ìyanu, bàtà ìgbéyàwó náà máa bá wa bọ́ sẹ́nu ọ̀nà àmọ́ wa in the name of Jesus Christ. Bàtà graduation náà máa bá wa bọ́ sẹ́nu ọ̀nà àmọ́ ẹnu ọ̀nà wa in the name of Jesus Christ. Àmọ́ ti lọ, wọ́n ti ṣe rere, wọn ò ní ṣe ọkọ yàn, wọn ò ní ṣáyà yàn, wọn ò ní sílé yàn. Àwọn tó dẹ̀ ti wà nílé ọkọ, èṣù ní dálé wọn rú o. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. Bẹ́ẹ̀ ni ó rí o. Nígbà tí ṣe wọn dẹ̀ máa dé, èmi àti ẹ̀yin ànídẹ́nu àgbégbìn. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á yà kúrò nínú mọ́tò ká ṣe ọ̀fẹ́ papọ̀. Dídára fún wa o, wa la máa jọ ọmọ ní wa.
Àmín Jésù. Àmín. Àmín, àmín.
Amen. Amen.
Bàbá gba lẹ́tà báyìí, lẹ́tà ayọ̀ la máa gbà lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Àmín, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí. Àmín.
Ẹkún ò sí, ẹkún ò ṣe, ìdààmú kò sí lọ́rọ̀ wa lórí òkè yìí.
Not my portion.
Àmín
In the name of
Àmín Jésù. Àmín, àmín.
Ẹ̀rín, ayọ̀, ohun rere la máa máa ṣe lórí àwọn wa.
Àmín Jésù. Àmín, àmín, àmín.
Láti mọ̀ bẹ̀rẹ̀ wọn o, àní mọ̀ pín wọn.
Àmín.
Ó sì bẹ̀rẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ ló sì rí lórúkọ Jésù.
Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Àmín. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mímọ́ Ọlọ́run àti ìdàpọ̀ mímọ́ kó máa bá wa gbé
And the sweet fellowship of the Holy Spirit be with us now and forever.
Àti àkọ́kọ́ mọ́ àwọn tó sinmi lé Olúwa nítòótọ́, ire àtàánú yóò máa
láéláé. Àmín. Tòótọ́ ire àti àánú yóò máa tọ àwọn
Follow us all the days of our lives, and we will dwell
Olúwa láéláé.
Olúwa títí láéláé.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise God. Ẹ jẹ́ akọmọ̀nà wa, bóyá tá a ṣẹ̀dé láàrin wa.
Hallelujah.
Akọmọ̀nà wa wà ní Psalm 102 verse 13. Àwọn tá a ṣẹ̀ join wa, mo gbàdúrà àánú Ọlọ́run á fọhùn nínú ayé in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Bí àwa tá a wà níbí náà ṣe rí ìyanu, ẹ náà máa rí ìyanu o.
Àmín.
Ọ̀rọ̀ yín náà máa dá lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó yá, akọmọ̀nà wa.
Àmín Jésù.
Olúwa yóò dìde.
Lord will arise and have mercy upon me.
Fún àánú nítorí Nítòótọ́ àkókò náà ti dé.
The time to favor me has come. Yes, my set time has come.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún àtèmi àtàwọn ọmọ àti ilé mi nítorí
Will arise and have mercy upon me. The time to favor me has come. Yes, my set time has come.
Ṣe ojú rere mi ti dé. Nítòótọ́
Olúwa yóò dìde,
Will arise and
àkókò náà dé.
yóò ṣàánú fún
Olúwa dìde,
have mercy upon me.
mi àtèmi àtàwọn ọmọ àti ilé mi àti
yóò ṣàánú èmi Yétúndé àti
Time to favor me has come.
iṣẹ́ mi.
Yes, my set time has come.
ìdílé mi nítorí ìgbà àti ṣe rere mi.
Nítòótọ́ àkókò náà ti dé lórúkọ ti
Will arise and have mercy upon me.
Nítòótọ́
The time to favor
Bàbá àti ọmọ
àkókò náà dé lórúkọ ti Bàbá àti ọmọ àti ẹ̀mí.
me has come. Yes, my set time has come.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi Yétúndé àti gbogbo àwọn ọmọ mi àti gbogbo ìdílé mi nítorí ìgbà nígbà tí ojú rere mi ti dé.
Will arise and have mercy upon me. For time to favor me has come. Yes, my set time has come. In the name of Jesus.
Nítòótọ́ àkókò náà dé. Àmín.
Amen. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Lórúkọ Jésù.
Amen.
Bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa ṣe fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Amen. Jesus' name.
Hallelujah méje o, praise God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the
All the time.